Tàbára ní ní sẹ́rú.
Ó yẹ ká fi tọmọ jẹ.
Akọrin títí akọrin tó mọ́gbọ́n wá, apèdè títí akọ pépérépé, tásìkò yìí ga jùjú Makosa ní ẹjọ́ Makosa, jùjú Makosa o, ẹjọ́ Makosa, jùjú Makosa. Sẹ́rí bàbá bàbá mi ló ń jẹ́ Ajégbé Àdìtán Òrì. Sẹ́rí bàbá mi gan ní jẹ́ Ibrahim Oyetoro Ajégbé. Ṣùgbọ́n nígbà tí àwa fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ music ní 1960 ni mo ti bẹ̀rẹ̀ o.
1960.
Bẹ́ẹ̀ni, 1962 gan ni mo ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn ọ̀gá eléré káàkiri ní Ìsẹ́yìn ní Ọ̀yọ́ State wa lóhùn. A máa ń ṣeré yẹn, but bàbá mi ò wọ́n mọ̀ pé iṣẹ́ tí mo lè ṣe là nígbà.
Ẹni pé ti kọ́ṣẹ́ tailor, ó dà pé kọ́ṣẹ́ tailor.
Ẹ mo kọ́ iṣẹ́ tailor, even mo kọ́ àwọn quack nurse yẹn. So bàbá ọ̀gá mi ń jẹ́ Gbọ́láhàn tó wà ní under Dr. Akérèlé.
Níbo nìyẹn?
Nísẹ̀yìn náà ni. Ọ̀gá tó kọ́ mi níṣẹ́ gan ní iṣẹ́ tailor ń jẹ́ Mr. G.S. Alao. So kíní yẹn wá ń dùn bàbá mi pé inú iṣẹ́ méjèèjì yẹn táwọn fẹ́ kí n ṣe, mi ò ṣe, ó wá jẹ́ music mo fẹ́ ṣe. Bàbá mi wá ní tí mo bá lè fi orúkọ òun sínú music mo fẹ́ ṣe, òun ní kò ní pè mí.
Nígbà yẹn gbọ́dọ̀ lórúkọ wọn sórúkọ tẹ́ fẹ́ fi ṣe music.
Ń pé wọ́n ní Kódà tí n bá ra aeroplane, tí n bá gbé dé ọjà kan bẹ nílùú à ń pè ní ọjà yàrá, tí n bá gbé dé, tí n bá páàkì ẹ̀ ń ní àwọn ò ní wọ̀. Tí èèyàn bá débẹ̀, a bá confuse. Tí wọ́n bá sọ, tó bá kọjá lọ tí òdùn àgbo á ní òbí ń play bẹ́ẹ̀ ni wọ́n máa sọ. So wọ́n wá invite bàbá wa MKO Abiola
A sì máa wò.
sí party kan ní ọ̀nà ibi tí àwa ti ń play yẹn. Bàbá wa ní kí driver òun dúró nígbà tó gbọ́ music wa.
Daddy, bàbá Abíọ́lá ń kọjá lọ. Ó wá gbọ́ tí sound yẹn lọ.
Tí táwa ń play.
Ó wá ní kí driver yẹn dúró.
Ó ní kí driver yẹn dúró pé òun ti débi tóun lọ, pé Ebenezer Obey ni wọ́n ní ń play níbẹ̀ yẹn o. Tó wá débẹ̀ báyìí, ń gbé tẹ́ ń gbogbo bí tá a sì jókòó yìí, ó tó wá play ńgbà yẹn. Ló bá bọ́lẹ̀. Náà kó tó bọ́lẹ̀, ó ti kọ́kọ́ rán driver bọ́lẹ̀ pé kó lọ wo ṣé Obey ti dé, Obey ló ń wà níbẹ̀ yẹn. Driver débẹ̀, ó ní òun ò bóbi, ọmọ kékeré kan lòun bá tó kọlà báyìí tí ń play o. Ó ní kọ̀mẹ́ntì tó òun sọ bí bàbá fúnra rẹ̀ ṣe bọ́lẹ̀ nìyẹn.
MKO bá bọ́lẹ̀ fúnra
Wọ́n fúnra ra wọn bọ́lẹ̀. Ní wọ́n bá làwọn náà ti rí wọn, inú wa ti dùn, music wa ti change. Wọ́n bá ní a níbo ni ìwọ ọmọ kékeré yìí ó dẹ̀ tún kọlà, ah, báwo ló ti wá fi ohùn jọ ọ̀rẹ́ wa tó yìí? Wọ́n bá fún mi ní káàdì wọn níjọ́ náà, wọ́n ní kí n wá wo àwọn. Níjọ́ ńgbà tí commander form orin kan pé ẹgbẹ́ Obey o ire super kẹlẹlẹ, ẹgbẹ́ Obey ẹgbẹ́ gbajúmọ̀ super kẹlẹlẹ. Mílíkì làwa lọ níjọ́ yẹn. Bá a ṣe gbọ́ báyìí, bí táwa náà ti play ní Friday, akẹ́lọ́ gbé jáde ní níbẹ̀ ni wọ́n bá ń làwọn yẹn bá ń sọ pé ah, nígbà tí commander wa fi kíní yẹn ṣe record, wọ́n bá ń pè ah, àgbàyà ni bàbá yìí, ó ti tún lórin Obey. Wọn ò mọ̀ pé kìí sórin mi, ṣùgbọ́n èmi tí mo mọ̀ pé n gbọ́dọ̀ máa tánra mi jẹ. So kíní yẹn àwa náà wá ń gbé, tá a bá ti fẹ́ sí record báyìí, a fi ṣe record, a fi style commander ní full style commander, a fi ṣe record. Record wa yìí wà ta. Ìdí àti túmọ̀ ni pé ẹlòmíì tó bá dé ibi tí wọ́n ti ń ta record yóò pé ah ah, ń jòló bí yìí tún jáde kíní kan yọ. Tó bá ti rí i pé òun wo ẹ̀yìn rẹ̀, ó tiẹ̀ ti rí là lójú mi tó rí ah, yóò pé ah, Obey ni mo pè é, ah, òun náà sì dáná, ṣùgbọ́n mo padà bọ̀, mo tún bá ń padà bọ̀, máa bọ̀ ara. Bí record ṣe ń di òkúta nìyẹn o.
Àwa náà tún wà ń rò
Òbí ò kọlà.
Àwa náà tún wà ń rò wípé àbí àṣàsí ni. Àwa náà tún fẹ́ máa gbójú àgan yẹn lé bàbá pé kíni kan. Ah, tó bí ó ṣe di pé commander bá pè mí nìyẹn pé òun rí i pé mo ní ìtẹríba àti bọ̀wọ̀ fóun, ṣùgbọ́n tóun ò bá sọ kíní yìí jáde kò dáa. Òun ò pé kí n má play bí òun lórí stage, ṣùgbọ́n kí n blend ẹ̀ tí n bá ti dénú record. A fi gbogbo ìgbà a fi wá bá kí la lè máa wí. Tá bá A rí nǹkan kan wí.
Ẹ rí kankan.
Tí èmi àti Alhaji tí ta ti mọ́ra wa, èmi tó máa ń wá Alhaji lọ. Mo dẹ̀ máa ń rí i pé Alhaji máa ń finú hàn mí gan, kì í pa nǹkan mọ́ fún mi. Gbogbo à ń kọrin bú yẹn, à ń kọrin bú gbá nǹkan báwo yẹn, Alhaji lọ sọ fún mi pé Yẹkínì má jẹ́ eléré ilé ẹ̀kẹ́ ìbú o, tó bá tẹ̀kẹ́ ìbú bẹ́ẹ̀ ni tó ń bú bó bá ti lọ, ẹ jọ lọ papọ̀ ni o. Ó ní sọ pé mi ì dá ẹni tí bá ń bú mi lóhùn, which is true. Bí wọ́n bá pé iye kan ni wọ́n ń ra oògùn ara líle, kò sí ohun tí mi ò lè fi ṣe. Ìní wọ́n fi ṣe nǹkan fẹ́mi wípé kí n jẹ́ gẹ́gẹ́ bí àṣejẹ. Nígbà tọ́rẹ́ mi dọ́dọ̀ mi tó ń gbóòórùn àìsàn nǹkan tí ń ta sánsán, ọkàn torí bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀dì mi, ọkàn gbé jáde, ọkàn bẹ̀rẹ̀ sí ní jẹ ní. Ah, Àkànbí, kí ló ń gbé? Ó ní gbogbo ohun tó bá jẹ́, ó ní òun ti sọ fún ọ pé gbogbo ohun tó bá ikú tó bá pa ọkọ pa òun. Ó ní mo ní à, ó ọmọ ohun tó ń jẹ yìí. Nígbà àwọn ọ̀rẹ́ pé kí n bù yẹn jẹ́ ń bẹ̀, mo ní ó kú máa jẹ bọ́jà rẹ̀ lọ́ bá le, ara mi náà ló le. Kí sóògùn ìràwọ̀ títàn o, láyéláyé kò ẹnìkan ò jẹràwọ̀ ẹnìkan o.
Wọ́n sọ pé lẹ́yìn ìgbà yẹn làwọn ní èsì yẹn jáde.
Ẹ mọ̀ pé gbogbo nǹkan ó ń ṣiṣẹ́ papọ̀ fún dáadáa ni. Ebi mi náà bí nígbà tí tèmi náà ṣe tán, bí tèmi náà ìràwọ̀ tèmi náà yọ níwọ̀nba tèmi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà lèmi náà maintain dọjú àárọ̀ yìí. Cameroon music pé Makossa music. So I like system yẹn gan. Ara record ń sẹ́mo àwọn record yìí yí báyìí. Àbára record yẹn la bá wálé. Nígbà yẹn lèmi ń gbé Òṣòdì.
Ṣe rántí àdúgbò tẹ́ gbé lóṣòdì sá?
Owó ṣe ní. Owó ṣe ní lóṣòdì.
Mọ̀ pé àwọn náà tán wọ́n máa folúkọ náà sàṣà náà mọ àwọn àdúgbò yẹn.
Ah, owó ṣe ní mo gbé nílé màmí Alájà Ayọ̀. So àwa dé la bá bẹ̀rẹ̀ sí ní wo a play record yẹn, kí la ti fẹ́ ṣe tá a fẹ́ sọ ọ́ di jùjú. Báwa náà ṣe wá inherit kíní yẹn látara kíní yẹn táwa náà fi sọ di Makossa. Wọn kúkú wá sọ wá di Bàbá Makossa. Láti ìgbà yẹn la wá fi ń kọrin. Ẹjọ́ Makossa jùjú Makossa o, ẹjọ́ Makossa jùjú Makossa. Akọrin títí, akọrin tó mọ́gbọ́n wá, àpèdè títí, akọ pèpèrèmpè. Tàsìkò yìí ga jùjú Makossa ni, ẹjọ́ Makossa jùjú Makossa o. So tí Roger Miller bá ti score nígbà yẹn, a lọ sí ẹgbẹ́ fídíò àṣebáyé ibi táwa ti mọ̀ pé bí wọ́n ṣe jó Makossa yẹn, òun nìyẹn.
Àánú fún mi bàbá, jẹ́ n rójú ẹ, jẹ́ n rójú ẹ o bàbá, kí n gbèsè ayọ̀. Olúwa mi, bí mo ṣe ń kànlẹ̀kùn. Nítorí pé ìgbà tí ìrànwọ́ ẹ̀dá pín nílé ayé, ìwọ lọ́ba tí mo dìrọ̀ mọ́. Wá ṣe yanu nínú ayé mi.